Kàyéfì, kàyéfì ńlá mọ̀mọ́ tó nìyí o. Gbogbo èèyàn ọmọ Nàìjíríà káàkiri níbikíbi tí ẹ̀yin tẹ́ gbọ́ mi, tí ń wò lójú fọ́nrán ìwọ ọ̀gá rẹ̀ ló mọ̀mọ́ pariwo síta o. Ọ̀gá rẹ̀ náà ní wò nínú fídíò ni yìí. Gbígbà ló ń gba ọmọbìnrin ló mọ̀mọ́ gbọ́ ọmọbìnrin yìí ṣiṣẹ́ o. Ọmọbìnrin mi wò mọ̀mọ́ ti kó ẹrù ọ̀gá rẹ̀, gbogbo ọ̀gá rẹ̀ ní nínú ṣọ́ọ̀bù mọ̀mọ́ ló mọ̀ ti kó. Ọ̀gá rẹ̀ dẹ̀ ta góòdì gbogbo rẹ̀ létà. Ìwọ ń ọ̀gá rẹ̀ wá ẹ̀bẹ̀ tẹ́ bẹ gbogbo èèyàn ọmọ Nàìjíríà ni pé kí n jọ kí n bá ń wá ọmọbìnrin, gbogbo bí ọmọbìnrin bá wọlé sí, kí n bá ń wá jáde.
Mo ṣe dá o, ẹ gbà mí o, ẹ gbà mí o. Gbogbo bẹ́ẹ̀ ṣe máa ń mú àwọn èèyàn bọ́ síta kàmá ní wọ́n dà yín lólè, kàmá rí wọn mú. Ẹ ṣàánú mi, ẹ dìde o, ẹ dìde o. Mi mọ̀kọ́ tí mo ṣe o. Wọ́n gbọmọṣẹ́ ní mo tọmọṣẹ́ o. Ah, subhanallah. One of you that have been following me, you know that I've always been very honest with my hustle. Bí mo ṣe gbé ṣáà lórí ilé oṣù máa ṣe ni mo fi ń ṣiṣẹ́ bí akúrò àti nìkan tí nìkan lójú. Òun eléyìí o. Ó palẹ̀ mọ́ everything, all the gold section, all of my gold, all everything, everything. She made away with every single thing. All the investments I've made over the course of my life. Tí mo tó yìí lẹ́wọ̀n wípé ìgbà tí mo bẹ̀rẹ̀ ṣẹ́ mi, I don't have shop, I don't have anything. As I am covered, I know the type of I know everything that I had to go through. 10,000 naira, 10,000 naira. I never went to anybody to beg for shishi to start my business. It is all my hustle. This one is not about luck. Oh. Everything you guys are seeing is not about luck. It's about all the sacrifice that I have made and all the prayers I have prayed to my Lord. I don't deserve this. Nobody deserves this. Even the wicked person on earth, I've been so good to her. I've always been so good to all of my staff. Ah! I have a force in me. Oh. Ẹ̀mí resilience, oh. I don't give up. I'm not the type that take no for
Níbi orílẹ̀-èdè Nàìjíríà dé dúró tí gbogbo ènìyàn mọ bẹ́ẹ̀ ṣe lọ bí nǹkan ṣe á dì, kéènìyàn á kó adúrú ṣọ́ọ̀bù bíyè, kéènìyàn á kó gbogbo ẹrù bẹ̀, kó kó gbogbo góòdì ọ̀gá rẹ̀, kó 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 ní ṣọ́ọ̀bù. Ṣé mo yí yéé lágbára ìjọ. Mo bó ẹ gbogbo èèyàn ọmọ Nàìjíríà níbikíbi tí ẹ̀yin ti gbọ́ mi o. Ìmọ̀ jẹ́ ká support alájà o. Bí ọmọbìnrin tẹ̀ ń wò lójú fọ́nrán bá a ṣe rọ́mọbìnrin, ẹni bá mọ̀ ti rọ́mọbìnrin kó yà report rẹ̀ fọlọ́pàá o, torí wọn ó kó ní ṣọ́ọ̀bù alájà mi wò ó. Èè ṣòwò kékeré o, èè ṣe mílíọ̀nù 1, èè ṣe 3, èè ṣe 4 o, èè ṣe mílíọ̀nù 10 o. Góòdì ni ọmọbìnrin mọ̀mọ́ kó ní ṣọ́ọ̀bù alájà o. Ìwọ ẹni bá ti rọ́mọbìnrin, àwòrán ọmọbìnrin náà ní wò lójú fọ́nrán. Ẹni bá ti rí kó bá a fà lọ́lọ́pàá lọ́wọ́, kán ọlọ́pàá kan ṣèwádìí bọ́n a sì rí alájà. Ìwọ orí ètò Kúnlé Ìjẹ̀ṣà náà ni wà. Kí a subscribe sórí ètò, kí a like rẹ̀, kí n share fọ́nrán káàkiri gbogbo àgbáyé, kó kan gbogbo ènìyàn lára, kán lè tètè wọ́ ọmọbìnrin jáde, torí wọn ó ṣe wọn ó burú ni.
Answer o. Òun ní result tẹ́ ẹ rí o. Òun ní result tẹ́ ẹ rí tí mo fi ń bí ni o. Ẹ wá ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ ni o. I'm going to take my broken pieces. I am not going to give up. I am going to show every single person that I'm worthy of all these things that has given to me. I am not going to give up. Mi ò ní ilẹ̀ mi ò ní ilẹ̀ o. I am broken lóòótọ́. Bẹ́ẹ̀ni, and this is the weakest I have ever been in my entire life. Even for the people that have me, took my money over 3.8 million, 1.8 million, a lot of things that I have never come on the internet to tell any of you. I have pushed this pain. I have survived every single thing, all on my own. But this one, I'm bringing it to you guys. Just because you have never seen the vulnerable side of me. Because I am showing this doesn't mean I'm weak. This that just happened right now is my power. I just gained more power. And I am telling you that I am not the one to give up. Èmi ò ní give up o. I am not going to give up. I will be posting a picture. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, any link you have, any detail.